Flora and her, and him, they were all talking and all that. Then few days later, this same procedure.
Inside ẹ lọ wá Account mi kẹ́ máa fi wọlé. Bọ́ọ̀ máa ṣe nìyẹn tó bá ti lè rí yín tẹ́ wọlé, ọmọ block yín ni ọmọ fẹ́fẹ́ ṣe record.
No, mo ẹ mo ní so many accounts. Except tí máa fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ ni mo ní so many accounts.
Ẹ ó yé yín.
Except tó bá fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ ni màá fi rí account wọlé. I have so many accounts. Now, what I try to deduce here is that there was a pattern that, okay, it looks like the justice people wants to make payment, and there were videos. I have this strong feeling that
No, there was put it clear, there was pattern that people looking for justice are ready to pay for any information.
pay, yes, yes, yes,
They are looking for information back. So if there's any information, so anybody can even go and craft anything and bring it to make money.
God bless you, Papariano. Why do we why would why do we
Yeah. So
yes. This was
offer
go on, go on, Insider,
the pattern.
to pay for information?
Insider, go on, Insider, go on.
Yes, so this was the pattern I felt either Adura or Damola, whichever who chatted Yomi, wanted to follow. Whether there is really the existence of that video footage or not. But I begin to have why they became more bothered about it was it looks like truly there was a video, because all the platform, even Karimo had to do a lot of wahala on this same video. The Temi platforms were all bothered, and so it appears there was truly a kind of video. And this kind of video, I believe, maybe, I'm not certain about it, maybe there was a CCTV footage of Mohbad was recording the CCTV footage on that phone. And so there were footages of so many events on the phone, and which they don't want anybody to see. So possibly even the 3 minutes video was not even the main video, but there were other videos on that phone. There were other videos. I'm very, very certain about it, because the attention the anti-justice team put on this video and the way it all boomerang. In fact, they left everything up in flame.
Papariano, you remember when I said the same thing? That it was one video in that phone tó ń fẹ́ kó hàn ni wọ́n fi ń sáré kiri. It's not that the video contains anything. The same.
Insider, let Insider finish. Insider finish. Let Insider finish.
So this appears to be like a pattern that they were following from the onset with DJ Bami, then Adura, and then Damola. And they said they've been extorting money in that pattern from some certain people, according to the anti-justice team. So it's more like there is just a bit, but there were some truth in the video or in the phone which needs to be cracked. And so the 3 minutes video may not even be the main thing, but what the phone itself, what it contains. This is what I feel.
And never Parano, do you ever hear about Folashade and Karimo talking the conversation when they say that Mohbad only send some video to somebody and Folashade and Karimo confirm it? Do you hear about that video? About the conversation live show recently?
Papa, can I say something?
Anybody that have that? Okay, Mommy Jolly Eh?
Can I say something?
Pra, so you can complete what you were saying, Pra.
Yeah, Papariano. You see, when all these things were going very hot then, I remember I came on your platform and I said something that day that I don't believe, personally, and I quoted it as my opinion that day, that I don't believe this video actually had anything to do with Mohbad, actually had anything to do with the death of Mohbad, but rather, that phone should be the major concern. In case of Mr. Yomi Fabiyi, he should press that that phone should be made, the forensics should be done on that phone. That there are other things in that phone. Now, it doesn't have the local standing to do that because what they sent to him was, I have a video. Even he still has it now. Look at that. I have a video. Not that video now. Now, you sent a wrong video. There is a video you have. That should be the argument. And that was what we were pointing out then. That ẹ má dúró lórí video yìí nìkan, ẹ má dúró lórí video, ẹ pẹ̀ka, ẹ pẹ̀ka. Papariano, you will bear me witness to all these things. And this thing, it keeps happening all the time. And you feel like these people you are even racking brain for, people, you know, I'm not doing this for anyone.
Pra, Pra, Pra. It is not about following the 3-second video is the right thing to be done. Following the 3 second, there is no how police will do for police to bring out the full video.
Of course.
They have to bring back all deleted files.
Okay, and when they bring out all deleted files, sure they will see other videos as well.
Good.
It's the job of the police.
So why are we now saying on the 3 seconds video, 10 minute video that they used they?
It is not. No, no, no. We are, if we don't focus on 3 seconds video, they won't even do anything. They won't even do anything. Okay, imagine there was no 3 seconds video, and you keep telling police, do forensic, do forensic. They won't do anything. But 3 seconds video is working on their neck.
So where are we now on that video? Now we know that 3 seconds video or 10-minute video they are quashed,
Let them even bring back 3 second video first. Even let them even forget about any other evidence. Let them bring out 3 seconds video. They can't bring it
Okay, Papa,
and that is very sickening.
because they are not doing forensic.
That is very sickening that one person went to delete phone, delete video, and you enforcement agencies cannot find it out.
Papa, can I say something? Please, can I say something? Papa, am I audible?
Go and say something.
Yeah. You see, yeah, in my opinion,
Your voice is very low. Your voice is very low. Your voice is very, very low.
yeah, Papa, can you hear me now?
Are you somewhere? Are you on the bed?
Yeah, but can you hear me?
Go on.
Yeah. In my opinion, I want to say the 3 second video that was sent, there's something tangible in it. Okay. Hence the how do I say it now? Hence the tension everybody is having. And I want to say, them pushing this video that has Zomo in it is just like a decoy. It's like a distraction. That is what they want to. At the end of the day, that's what they're going to stand on to say, oh, it was part of what they sent. Hence, they deleted that 3 second that was sent to Mr. Yomi. They deleted because I think at the end of the day, they thought they won't be able to, how do I say it now, to compare or to merge it. Hence, it has been deleted. Okay, because with what is sent to Mr. Yomi, if you can't really see anything because they already watermarked it. If the real 3-second video is traced, you will see that it doesn't match with what Zomo has. That's why they deleted it. So I'm of the opinion that the 3-second video is the main deal. That's what I believe is the main deal. It has something to do Mohbad's death.
Realistic. The 3 seconds video you're talking about was watermarked, censored. Nothing has been shown inside. Now the 9 minutes
It was not
Even if nothing was shown inside, there was a message that came with the video.
57 seconds video remaining.
it was
Let us work on that message then.
You can hold on to that.
Let us work on that message then.
watermarked. Hold on, Pra, hold on. It was watermarked. It was watermarked, but because they wanted to send it to Yomi, but the actual one that is with Damola, definitely there will be an original one that has no watermark on it. Do you understand my point now? There's definitely going to be an original one that has no watermark on it.
Okay.
And if that original one should surface, I'm telling you, it's not going to have anything that matches with whatever Zomo has that they are trying to feed us with. And that's why they deleted it.
Realistic, and that makes sense. And that makes sense. The 3 seconds video, let them remove the watermark.
Hello,
Ẹnìkan ṣáà ló fi watermark sí lórí. Even if it is
hello,
But police
that 3
everybody.
cannot give you because it's violent.
seconds, release it without watermark. Without watermark.
Police can't do it because it's violent.
Hello, everybody.
If Adura had the guts to say there was another 10 minutes
Good evening.
Papariano, Papariano, the
video, he would have
Can I say something,
cost of justice
mentioned before
guys?
now should
Please.
letter was.
focus on Papariano, Papariano, hold on, hold on, listen. The cost of justice now should focus on police commanding or forcing those people that watermarked the video to remove the watermark and show the 3 seconds video to get off the hook. That is where the justice should face now.
Papariano.
Hello, Papariano, please.
There is one part I don't know if you guys.
According to Corey.
Good evening, everybody. I don't know if you guys have analyzed that part. The part he was talking about that the phone is Mohbad that used his own phone to record, to do that video, right? Because Mohbad has an old phone. Mohbad doesn't have two phones at that time. Number one, remember that Adura said that it was Mohbad's phone. Mohbad gave the phone to him and he sold the phone to Damola. So Lifestyle was not asking him, that means you have the video. Because if you say that is your phone, Mohbad used your phone to do that video, right? That means you have the video. There was a kind of silence there.
And now you can see this guy, for me, there is something that is not correct here. He cannot say Mohbad used his own phone to do the video, and Adura is telling us that it was Mohbad that did the video by himself. The phone belongs to Mohbad, and Mohbad gave the phone to him. I don't know if you guys have analyzed that part. Then further ahead, he did the story of the part of the video was when Mohbad was driving very fast. You know, there was like argument the night he called Wumi's auntie. So Lifestyle was now asking him that, when was that? Which year? Because all of us, bro, all of us, we did that house. Which year? When you be there school, I be where you be there? Because he won't know which year, which time. Then when Lifestyle mentioned school, then he quickly responded and said, yes, that Lifestyle was in school at that time. So Lifestyle wanted to know which time you, Mohbad and Wumi take get that issue inside car when he be say them then they house, they don't know anything regarding that. Where them be they when they're not there aware. So I think it's Insider. Insider, I think you are the one that posted that part of that conversation. That's part of that life. So there's something all right. He cannot say it's his video, it's his own phone. Why Adura is telling us that it's Mohbad's phone. So which one? What's going on? So there's something behind that 3 seconds video.
I strongly believe that the person who recorded recorded it on that day that thing happened, and that was all he could get. I strongly, if anybody had another video, by now they would have released another part of that video. They don't have it. That's all they have. And that was what happened. The person who sent that
Good afternoon, everybody.
So where was the whole narration coming from that they deleted some part of it?
video to Yomi the online.
If that was the only thing they have.
They could just say that they could say that just to
Our own narration is not all going together. That is where me I get
Guys, a video, any video can come outside.
our own narratives.
Any video can come outside any soon.
Our own narratives is not all going.
Good afternoon, please.
Any soon, any moment.
My sister, if you say they don't have any video, that maybe if you say they don't have any video, that is the video they have.
You can see a video outside because they say Mohbad always send a video.
I strongly believe they don't have.
Okay, you said you only believe that they don't have
Mohbad always
Well, I believe so.
any video except
Sincerely, if they do, they would have released another part of it.
okay. I want to tell you someone that just 3 second video, I've already put two of them in trouble, and you think they will release more?
Maybe somebody released another part of it. Mm.
That they are in trouble already. They will try to hide the rest.
No, but because if they are in this problem and they are not releasing the other parts, then it means they don't have anything.
Yeah, because the other part will lead to, it might not really lead to what Mohbad, or maybe what Mohbad is there, but it might lead to something that will make us, that will make the police unravel the person that did this silly thing to Mohbad.
Well, we're all guessing here.
Hello, please.
So that's my opinion, actually.
Please, oh, hello, please.
I think that is the reason why they are hiding it. That is the reason why they don't want to bring it out. Because to me, I believe this 3 seconds video have full real video. It might not be maybe they hurt Mohbad or they did any stupid thing to Mohbad inside, but it might show a little traces that all these police can use to get the person that did that rubbish.
That's why that video was sent in the first place. The person sent it to give the
That's why they are hiding it. To me, I believe that is the reason why they are hiding it
Hello, I think the main
police a clue
because let just look it this way.
reason, according to Femi Omologo, the main reason why they are hiding the video.
My sister, let us look it this way. Okay, they said it's 10 minutes video. Then they just release the ordinary 3 seconds. Okay, if they really believe that that 10 minutes video don't have anything that hurts Mohbad or anything that do with Mohbad, sure you understand? They're supposed to bring it out and let everybody see instead of putting themselves in trouble, going to court, trying to like give some excuse, trying to do conference this thing to just bring themselves out as if they don't know anything about the video. You know, they would have come out and show everybody, even though I think Adura himself can even do live and show everybody this is the video. Instead of some people attacking your me that you don't see this thing, you are just lying, you want to use it to take money. Adura himself, if you really know that you don't have anything, that you don't have any video,
to show you they don't have. That's the reason why I think they don't have anything apart from that 3 seconds.
you said what?
That's the reason why I think they don't have anything apart from that 3 seconds.
No, you can't just say that because if that is the reason why they don't have.
No, I am not saying, I'm just saying what I think. What I think, but I'm not saying that is what it is. No, that's what I think.
Okay.
Because, well,
But to me, I believe they have the 10 because if you say that is what you think, but the person, Adura himself said he have 10 minute video.
you know, it's possible. Do you know it's possible all of them are blackmailing each other? She has the CCTV.
No, I don't really think so because this thing is not is not a joke.
She has, now, she has, hold on.
It's not a joke something.
She has the full CCTV package, right? This person has a 3 seconds video. What do you think? Even if not me get that house.
No, my sister, you are quoting it wrong. Oh. They said they have 10 minutes, not 3 seconds. They just show us the 3 seconds.
Hold on, but 3 seconds is what we've seen. So I'm only talking about the 3 seconds.
Yeah, but the person that released it said they have 10 minutes of it.
But he has not released it.
Yeah, that means that is the reason why we are saying the reason why they didn't release it.
If he can be in such tight corner and he refused to release it, and he's claiming it's deleted, then it means I don't. Well, I don't know. To my own opinion, I strongly believe he doesn't have.
To me, that video, maybe they have deleted it. It might be truth, but there's a way the police can even help us to bring this out.
But they know that it could be retrieved.
It's very easy.
They know that that 10 seconds could be retrieved.
Yeah.
So even if the person is lying or the person is saying the truth, they know that that video could be retrieved. So as far as I know, as far as I think, I still strongly believe they don't have anything apart from that 3 seconds. And that 3 seconds is what led to that death. I strongly believe. So that's my opinion, actually.
Hello, good afternoon, everybody. Please, according to Tenny Omologo, she said that Zomo has already showed the video to one of the speaker. The speaker is an old video, it's not the recent video. And the video does not have anything to do with Mohbad death. But what is inside the video, that there is high possibility that the police will not release it because Wunmi was holding knife and the words that was coming out from Wunmi that is not good, so that the police is not going to release the video for the public to see because it may implicate Wunmi. But the video is an old video. It has nothing to do with Mohbad death.
My sister, I can't believe Tenny because I've not seen it with my naked eye. She's just saying her own. If she really know that is true, she need to put it out and let everybody see it. She don't need to come out and tell us that someone most Zomo send it to someone. Then nine, we can't buy that. If any of them know they have the video of they have seen, they need to bring it out for the public to see as well.
Yeah, if you don't see, you can't
Instead of us dragging. Yeah, if you know you can't bring it out for us to see.
say anything on it. Yes,
You don't need to tell us that we have already shown it to some Zomo.
there's a video or you've seen the video. It's not possible now.
Nah, you don't want to buy that.
It's not possible. If she has the video, she's seen the video, let her release the video. That's the truth.
All this story they have been cooking since all these days, we don't want to eat it anymore. We are okay. We do. Our stomach is full already.
I'm telling you,
We don't want all those.
very full. And you can see that these boys are just tossing people around.
Yeah,
This one says this today, the other one pushes the ball to this one, you know? It is really baffling. I don't really get where the
yeah, to me, right from time when this case came up, I've already said it that the fault come from the police. That's just what I the fault come from the police.
Of course, of course. And the person who advised her to remove the CCTV, the person who advised her to remove that CCTV, I think must have been using that to blackmail every other person in the house. Yeah.
It was so painful. Just 20 something years old boy. Ah, omo. This
But take for example, huh? Take for example, let's look at it this way.
If a thing like that happens in a house, you understand, and I have people in the house, and I know that one person is likely to go and say something that might get all of us in trouble, right? Okay, imagine you bringing somebody in and then that person comes to say, okay, like, for example, they might bring in one police officer who will come in and look at all of them and say, okay, all of you in the house are likely to go to jail if the CCTV footage is made public or presented to the police. So, like, this is what I want all of you to say. We just have to go by one narrative. And they all agree to that, right? If they agree to that, and everybody is saying the same thing and none of them has come out to say anything otherwise, and then this 3 seconds video surfaces, do you know that you can actually believe that one of them has decided to say the truth? If any of them comes out secretly, so that's why I so much believe in this CCTV 3 seconds video that was sent to Yomi. I also believe in the
And now this is not the first time I'm saying it now. People just decided to say they just do like they don't hear. This is not the first time I'm saying it. And now this is not the first time. And now this is not the first time. Now this is not the first time. This is not the first time.
Where are others?
Ah, you when you wey you dey here since you everything spoil, wey scatter yam pepper scatter scatter you talk.
Waiting spoil. What happened?
Ah,
I thought I left African TV. He has left.
His firstborn to him. His firstborn came.
Babariano, you are a bad person.
A bad person or a bad person.
Bad like how now?
After African television, his firstborn came. Pra, his firstborn came here.
Who is Pra? Oh, ah, Pra. Pra, Pra. What happened to Pra?
Ah, you don't collect woto woto. You don't go.
From who? From who? Iron Lady.
I don't know. I don't know.
No, wow.
But Papariano, no dey invite African TV because the man I hear say the man talk say now you invite him. You go come put him inside panel, come go sleep.
Then now, and now, you don't talk now you invite him.
It's not good. It's not good. Leave that man alone. Let the man be. If you want to come upstairs, if he requested, bring him up. Stop inviting him and putting him into bully. Because to me, I feel like that man is mentally disturbed now. I'm not gonna lie to you. He is like Ah, I never enter
You don't enter plane. You don't enter plane before.
Plane before.
plane. No, na eagle carry me come America. Oh, na eagle.
Ah, that planner na very useless person. Ah,
So you guys should check. Oh, you guys should help us check about Iron Lady. I heard that she was arrested.
Na him be this again.
So
Na him be this.
Brother, very useless person too so. They mad.
Eh, na very useless person.
Papariano, these people don't know what ne ọmọ nǹkan tó kàn.
Seriously, now wait, I'm asking. I heard that they arrested Bukky Jesse.
So ṣé papa ṣé African
You don enter plane
Wait now.
TV ló máa mú Justice for Mohbad wá ni?
before. You don enter plane before.
Ṣé lóòótọ́ pọ́n ti arrest Bukky Jesse ni? Is it true they arrested Bukky Jesse?
Papariano, wọ́n mú African TV sanwó ń bìbà yìí tó bá rí bọ́ ṣe bẹ̀rẹ̀ sí pariwo lọ.
Wait now. Ṣé wọ́n arrest Bukky Jesse? Ah, okay, ó yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ́ ṣé a lè sọ̀rọ̀ mọ́ pé ẹ fa àwọn èèyàn sílẹ̀, kẹ fèsì àwọn tó yẹ kẹ fèsì, ẹ fèsì bàbá Mohbad, ẹ fèsì àwọn tó pa Mohbad.
You don enter plane before. You don enter plane before.
African TV kọ́ náà, African TV kọ́ ló pa Mohbad náà. You guys should reason.
You don enter plane before.
Ẹ farabalẹ̀ náà. Gbogbo kíní yìí ò le. African TV tẹ́ ẹ̀ mú sẹ́nu yìí, it is distraction.
You don enter plane before.
Kò sí anybody tó mú African ìwọ fúnra ẹ lò ìwọ fúnra ẹ lò get nǹkan tó ṣẹlẹ̀.
Láti ọ̀gá ọ̀gá Perkins, Perkins, I'm not talking to you. You get it? I'm not talking to you. You just put yourself in your lane, okay?
African TV fúnra wọn lọ wá lé ní iṣẹ́ ìwọ ló get ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀.
This is
African TV fúnra wọn lọ wá.
God's word, God's word, God's word. Nǹkan tí mo bá lórí platform ni pé wọ́n mú African TV torí àtọ̀sán mo God's word, just listen, listen to me.
No, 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 an African TV ló wá sẹ́ nǹkan tó bí mi inú gangan sí ẹ nìyẹn.
Listen to me. No, listen, listen.
Nǹkan tó bí mi nínú sí ẹ nìyẹn. African TV lèmi gan wà happy bí gbogbo yẹn ṣe dájú bọ́ mọ́ yẹn.
Prank ló wà níbí báyìí o. Prank ló wà níbí báyìí. Èmi ò mi ní fi account bú anybody o. Mi ní fi account bú anybody. Just listen to me. Listen.
Mo ti gbọ́.
God's word. The truth is, láti ọ̀sán láti wà lórí kinní yìí. African TV yìí ẹ láti ń sọ̀rọ̀ àti àtọ̀rọ̀ láti ń sọ fún everybody pé gbogbo èèyàn, ẹ má ṣẹrú mọ́, ẹ farabalẹ̀, ẹ fi gbogbo àwọn tí ẹ mú sọ́kàn yẹn pọ́n, ẹ face àwọn tó pa Mohbad gangan. We are failing Mohbad that lies in the morgue. African TV will not bring us justice. Yomi abusing Yomi will not bring anybody justice. Then let us leave all these sentiments aside and face what we have to face. Àti sọ kí ni ti pẹ́. Let me tell you what made me turn like this. God's word. Account yìí, Perkins idiot wà lókè ayé ara yìí, mi ò má bínú pé mo pè é ní idiot, but all the same I will say it.
Olóbùkún ni ẹ, o ti ya wèrè.
Ayé ẹ̀ máa bàjẹ́.
Èmi ní
Èmi àti ẹ̀ ń ṣẹgbẹ́, ayé ẹ̀ máa bàjẹ́, ayé ẹ̀ máa bàjẹ́.
kí máa pa ẹ́.
Now listen, listen, listen. One thing is, o mọ account yìí àbò mọ account Perkins?
Go up. You don enter plane before?
O mọ account yìí àbò mọ account yìí?
You don enter plane before?
Do you know this account or not?
Say you don enter plane before? Say you don enter plane before?
Ọ̀bọ díẹ̀ ní ẹni, ọ̀bọ díẹ̀ ní ẹni.
Say you don enter plane before?
I never enter plane. Èmi máa ń wọ helicopter lọ ni.
E no go better for you. E no go better for you.
O ò ní jẹ, o ò ní ṣá nǹkan rẹ jẹ.
O ní jèrè.
O ò ní jẹ nǹkan tó dáa, o ò ní jẹ nǹkan tó máa yó ẹ.
Anyaka ẹ, anyaka ẹ,
O ò ní jẹ nǹkan tó máa yó ẹ. Má yẹ kí n mú ẹ wọnú ayé lọ o.
anyaka ẹ, wèrè.
Listen now, Papariano.
Ìwọ kẹ, ìwọ ọmọ ìkéré níwájú èmi, ọ̀pàpà paradà, àyìn.
Tó bá ti ń pè mí lọ́mọ kékeré, ṣé wọ́n yìí ló máa pè mí lọ́mọ kékeré, Perkins?
Pra, pra, jẹ́ ṣàlàyé.
Ìwọ tí mo lè bí lọ́mọ ló ń pè mí lọ́mọ kékeré.
O ní soríire.
Pra, jẹ́ ṣàlàyé.
Get lost jàre ń tiẹ̀.
Kò sí anybody tí ó attack.
Papariano, I'm talking to you. Listen to me, Papariano. You see, we've been saying this on this platform since yesterday. Kí ni time báyìí? Okay, since morning. Láti sọ wípé you guys, let us face reality.
Àwẹ̀. O ti ń ṣì sọ, olóṣó tún ṣì sọ.
Ṣé wọ́n lọ́pọlọ ń tiẹ̀ ni? Wọ́n náà wò kí ló lè sọ kọjá àwọn tó ń sọ yẹn?
O ti ń ṣì sọ, ayé ti
Have you ever put your senses down to make any analysis? You Perkins, I'm putting it out to you.
Have you entered plane before?
Yeah, of course, I've not.
Have you entered plane before?
I've not.
The question of the day.
I've not.
Papariano, have you entered plane before?
Yeah, I've not. Mi ti wọnú plane rí náà. Ọ̀dẹ̀. A sọ fún ẹ pé kó kẹ jẹ́ kójú yín là, kẹ jẹ́ kójú yín là, kẹ wá rí wípé pẹlẹbẹ ń tọbẹ.
Have you entered Korope? Ìyá ìyá wèrè, ìwọ ni plane.
Kẹjú yẹ kójú yín là, ojú yín kàn dí kalẹ̀. Ẹ kàn useless sí orí Just for Mohbad yìí.
Shut up your mouth and stop shouting and stop doing like a fool up and down.
Kí ni oya oya, kí ni láríjà ti tiẹ̀, Perkins? Kí ni láríjà ẹ lórí Just for Mohbad láti jọ ẹ ju kẹ́kọ̀ọ́ máa tẹnubọ̀ wulẹ̀ kiri lọ?
Get the fuck jare. You just come up and just talk anyhow.
Ẹ kàn máa tẹnubọ̀ everywhere.
You think you just you can.
Ẹ kàn máa tẹnubọ̀ everywhere, ẹ máa ṣẹnu tótótótótótótó káàkiri. Single sense you cannot put down.
Bra, mo ní question fún ẹ o. Bra,
Papariano, before I dropped from here and all of them muted. No one could talk anything. No one could say anything because they are breadth of knowledge.
What do they want to talk about you?
They are bereft of senses.
Ah, ah, ah.
Useless people gbogbo. Mi ì dẹ̀ fẹ́ fà account bú anybody. I think I should calm down now. Proud ló yẹ kí n máa fi fún yín jẹ.
ẹ bra, ìwọ ṣépè pé ìwọ kọ́ ló gbé Sarah wá sókè. Ṣépè pé ìwọ kọ́ ló gbé Sarah fi distract wa.
Ṣé wọ́n fomi èpè wẹ́ ní God's word? Báwo ṣe máa ní kí n ṣépè?
Òun náà mo sọ pé kò ṣépè torí mo mọ̀ pé ṣé o gbọ́
Ṣé mi ní Sarah? Ṣé mo jọ Sarah lójú ẹ̀? Ṣé mo jọ Sarah?
Ayé ẹ ti
o gbọ́ orúkọ
Ṣé mo jọ Sarah?
bàjẹ́.
mi ni.
Paparano, you are muted. Paparano, you are muted.
Yes, I said Perkins was speaking.
Kò lè ṣe pé
Then he said Gurexi sponsored him to chase African TV away from Just for Mohbad.
Imagine. Just take a imagine. That's what you are nǹkan tó lè ṣe nìyẹn. Kó máa chase àwọn èèyàn kiri.
That he never knew Gurexi was a bad person. Right, Perkins?
Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́ ni. Èmi máa mọ̀ pé èèyàn burúkú ni. Èmi máa mọ̀ pé ṣé èèyàn dáadáa ni, èèyàn dáadáa lá.
Ó wà náà tó da justice for Mohbad nìyẹn.
Ò ní ṣoríire.
Láti day one lèmi ti ń sọ nǹkan ẹyọ kan tí mò ń sọ láti day one mo ti ń sọ di èní yìí.
Ò ní ṣoríire.
Láti September 13 tọmọ yẹn ti papòdà, àbí September 12, lèmi ti ń sọ the same thing tí mò ń sọ di èní yìí. Ẹ̀yin ẹ ti tẹnubọ, ẹ ti tẹnubọ alára, ẹ ti lọ sílẹ̀ ajérò, ẹ ti tẹnubọ bẹ̀, wọ́n ti fún yín ní owó ní ọ̀rọ̀gùn lé àga.
Kí ló sọ? Kí ló sọ? Kò sọ kankan.
Èmi ò gba one kọ́bọ̀ rí lórí Just for Mohbad, and I've done plenty things that you can never do in your life.
Èmi Perkins. Ah, okay.
Oya.
What have you done?
Yes, yes.
What have you done?
So many people have gotten awareness from my own posts for Justice for Mohbad, and I can beat my chest for that.
Ah, okay.
Ìjọ tí idiot ẹ lọ ṣe fídíò lọ́dọ̀ bàbá tẹ́ ń pariwo tọ́ọ̀kì ọ̀kìnní kan, tọ́ọ̀kì ọ̀kìnní kan.
But you, but me, I'm the one that made you.
That was the first video that went viral, one point five million views.
I'm the one that made you. I'm the one that made you come to TikTok. I'm the one that made you come to TikTok.
Tani? Tani? Ìwọ yìí, Ìwọ yìí ló ń jẹ́ kémi wá sórí TikTok.
To come and To come and fight justice for Mohbad on TikTok.
Èmi mo jẹ́ kí wọ́n reign.
I'm the one that made you come to TikTok.
Èmi mo jẹ́, èmi mo boost account, èmi mo boost ìwọ Perkins. Perkins, if not that video that I put on that page that day, no one will know you.
I'm the one that
Para
You
made you.
níbi tá a wà lẹ́yìn
I'm the one that made you come
crazy?
Perkins tá a máa wá justice yìí o.
Are you mad? Ṣọmọ èèyàn tèmi ní bẹ̀ yẹn jọ yẹn tí wọ́n ṣe the same video tó ń ṣe.
The one that made you come to God go punish you.
Ṣọmọ èèyàn tèmi ní bẹ̀.
Wetin concern me? All your bloggers, all your bloggers, all your bloggers, all your bloggers.
Ṣọmọ èèyàn tèmi ní bẹ̀ yẹn tó ń ṣe the same video tó ń ṣe yẹn. You are fucker.
None of them went viral more than me. All your bloggers. Oh yeah.
You never went viral. I made you viral.
Ah, ah.
I posted what made you viral. Ohun ẹ tó ń gbọ́, ohun ẹ táwọn ayé ń gbọ́ yẹn, lọ wo fídíò yẹn mi mo post ẹ̀. You are mad.
Oh, you are You are crazy.
You are mad. Yeah. Idiot. À ń sọ̀rọ̀ bíbá ayé ẹ máa tẹnu bọ̀ wèrè kiri. No, just Papariano, just take a look at it.
Ó ti ya wèrè.
These people are crazy now. Papariano, a jókòó sí bíbá láti ilẹ̀.
You are
We are analysing pé ah, báyìí ló yẹ kó lọ, báyìí yẹ kó. Àwọn people yìí, àwọn kan ló lọ bá PS gbà yẹn, àwọn kan ló lọ bá ilé gbà yẹn, àwọn kan ló máa bọ́ síbí, àwọn ló máa tẹnu bọ̀ lẹ́bí báyìí.
ìwọ náà wò. Àṣẹ àwa náà tó lọ bá PS.
Kí ló wá fa kí
Àbáwá náà tó lọ bá IT guy. Àbáwá náà tó lọ bá anybody. Àwọn nìyẹn.
Ṣé pé o ṣe nǹkan burúkú kan rí lórí Just For Mohbad, wọn fún ẹ lórí lórí Just For Mohbad, ṣé pé wípé ọwọ́ ẹ̀ ò bá owó rí, o jẹ́ owó Just For Mohbad rí?
Àwọn nìyẹn. Àwọn wo àwọn wo
Ṣé pé kò jẹ́ owó Just For Mohbad wọ kíní burúkú yìí?
kí ló ṣe ẹ̀? Kí ló ṣe ọ́ fún mi lówó willingly. Àwọn tó fún mi lówó, ọ́ fún mi lówó willingly.
Imagine, wọ́n fún ẹ lówó willingly lórí ikú ọmọ, ọmọ tí ò tó ẹ lọ́jọ́ orí, ọmọ tí ò tó ẹ lọ́jọ́ orí kú, wọ́n ń gbowó willingly.
Kò sí ọ tó kàn ìyá ẹ bẹ́ẹ̀.
Are you crazy?
Kò sí ọ tó kàn ìyá ẹ bẹ́ẹ̀.
You're mad.
Kò sí ọ tó kàn ìyá ẹ bẹ́ẹ̀.
Àwọn tó bá Just For Mohbad jẹ́ nì.
Ọ ọ ọ ó kàn ìyá ẹ lọ tó ń dùn ìyá ẹ ní.
Mo rẹ̀ fẹ́ mú ẹ sọ́wọ́ tẹ́lẹ̀, ìwọ ló jẹ́ kí n mú ẹ sọ́wọ́ báyìí, ìwọ ló kó sọ́wọ́ mi báyìí.
Tó ń dùn ìyá ẹ ní. Ọ ní ó lè rí coin. Ọ ní ó lè rí coin.
Anyways, I don't have any problem with anybody, but what I'm saying is that ẹ wá nǹkan mi ṣe, ẹ mú tajérò, ẹ mú tajérò, ẹ lọ ṣe nǹkan míì, ẹ lọ ṣe nǹkan míì.
O ò lè rí coin lálẹ́ yìí sẹ́. Sọ o ò lè rí coin lálẹ́ yìí, o ò lè rí coin. O ò lè rí coin lálẹ́ yìí sẹ́.
Ẹ má jókòó sórí Just For Mohbad nìkan. Do other things and make your life better for yourself.
O ò lè rí coin lálẹ́ yìí sẹ́.
Àǹtí tó wà ní Amẹ́ríkà, àǹtí tó wà lamẹ́ríkà, ẹ máa bá àwọn èèyàn yìí sọ̀rọ̀ kán ṣe nǹkan tó wà useful pẹ̀lú life wọn.
O ò lè rí coin lálẹ́ yìí sẹ́. Àwọn bá gbà tó wà nígbà pẹ̀lú ẹ, o ò lè rí coin. No coin for you tonight.
Àǹtí tó wà lamẹ́ríkà, ẹ máa gbọ́ mi o.
No coin tonight.
Àtàwọn eléyìí tó lóun náà, ìyẹn tiẹ̀ ti kó sọ́wọ́ ná, because òmòye officers tó wà níbí ìgbà tó ń sọ pé wọ officer, òmòye officers tó wà níbí yìí níbi tí mo jókòó sí, tó ń pe rẹ ní military man, ó tún wá sọ pé wà ní 23rd regiment,
Lọ́kọ̀ ta ni wọ́n, ta ni wọ́n, who are you?
Sórí bó ṣe máa ń fọ́
23rd regiment, cantonment Ìkẹjà, ó
Kí lè
bó ṣe máa ń fọ́ yìí ló máa ń pa mí lẹ́rìn fún ẹ jù.
tiẹ̀ mọ orúkọ regiment tó wà. Wo wàá kú bẹ́bẹ́,
ẹnu ẹ pọ̀ bí wèrè.
Irú yín nìyá máa ń jẹ jù. Irú yín
wàá
Ẹnu ẹ pọ̀ bí
nìyá máa ń jẹ jù.
kú bẹ́bẹ́. Judgement kò mọ kankan. Ẹnu lẹ́kọ̀ọ́ ẹ máa fẹnu wakọ̀ bíbá yìí, ẹ máa fẹnu wakọ̀.
ìwọ gángan ló lẹ́nu, ìwọ gángan ló lẹ́nu, ìwọ gángan ló lẹ́nu, ìwọ gángan ló lẹ́nu.
Èmi mo lẹ́nu. Funny tí ni kó máa lọ viral. Nǹkan tí màá ṣe fún, màá tún post ẹ̀ sórí TikTok, á lọ viral, ẹ máa gbélé gbọ́.
Ọ ọ wèrè gẹ̀gẹ̀ tiẹ̀ lẹ́nu.
Ó ní kò drop number ẹ̀, oh drop, ó dẹ̀ ṣú ọ̀fun ẹ̀.
Wọ́n lè drop number tó ni. Wọ́n lè
Ó ní kò drop location, oh drop location.
Imagine you wey dey tell me say make I drop number, you no get video for your phone, you no get picture.
Ẹ ó ní kò drop number, kò drop location, oh drop.
Ìwọ tó ní kí n drop number, ò ní picture lórí phone, ò ní picture lórí profile ẹ, o private account tó dẹ̀ fi kémi drop number mi.
Òun náà mo yẹ sọ fún pé àgbọ̀ òfìfo, àgbọ̀ òfìfo.
Are you stupid? Lọ wo fídíò mi bẹ̀.
Oh, ìwọ ni ìwọ ni ìwọ ni ìwọ ló fẹ́ jẹ̀yà náà.
Tó bá fẹ́ wá mi, mo mọ̀ gbé, èmi mọ̀ gbé account wá sókè kẹ́ lè wá mi ni, kẹ́ lè wá mi.
Ìwọ fẹ́ jẹ̀yà náà. Kò sí àkáǹtì ẹ̀ tó fẹ́ gbé wá tí mi ò mọ̀.
Mo gbé account wá sókè kẹ́ lè wá mi.
Mi ìṣẹ̀ṣẹ̀ mú ẹ, forget it.
Mi ò ń ṣe ẹni tó ń sá, mi ò sá.
No be say I just know you.
Tó bá rójú mi, wàá mọ̀ pé mo wà ní gbòòrò tán-tán ni.
No be say I just know you. Ọmọ kọ́ rẹ̀ ó máa ń irritate àwọn èèyàn létí.
kí ló wà ní ojú ẹ?
People don't want you to talk.
Don't worry, I will start coming live now. Ẹ máa máa rí mi tán, ẹ máa máa wá mi dẹ́ máa ṣe èpè ní máa fi ṣẹ́, èpè ní máa máa ṣẹ́ fún yín lẹ́rìí live tèmi.
Kó wá live kò jẹ́ ká rí ẹ tán.
Èpè lẹ́fẹ́ gbà, èpè yẹn náà lẹ́ máa máa gbà.
Àwọn tó dẹ̀ belong sí pé náà ẹ bẹ́ẹ̀ fẹ́ pé gbà á.
Ìwọ náà máa fi tiẹ̀ kónú ẹ̀, ìwọ fúnra ẹ máa wá.
Mo wá tì, mo wá tì.
God was ó ń dùn gan, ó ń dùn gan, ó ń dùn.
Àwọn tó lọ́gbọ́n lórí lèmi máa ń lọ platform kò ń ṣe ẹni tó ní rònú.
Ó dùn gan, ó dùn gan, ó dùn gan, ó dùn gan, ó dùn. Ó dùn, ó dùn, ó dùn, ó dùn, ó dùn, ó dùn.
But Becky for real, I like his maturity mi nípa ọ̀fẹ́. Ọmọ tó mature ni. Ó bá yẹ pé ó ń bẹ ni bóyá ó ṣẹ̀ṣẹ̀ owó ṣẹ̀ṣẹ̀ jí sí lọ́wọ́, òun ló ṣe ní ṣàwọ̀ pléènì rí.
And the guy is single o, kò ní girlfriend, ẹ lè bára yín sọ̀rọ̀.
Ah, kò ṣe gbé mi, kò lè gbé mi láíláí. Àkọ́bí mi gan kò lè gbé. Dá padà. Àkọ́bí mi gan kò lè gbé. Kò ṣe rẹ̀ là ń gbélé wa.
Pra fine o, pra fine.
Anger nìyàn. Papariano, anger, anger. Ah, ọjọ́ ọ̀la tó máa tó la máa tó bá ṣe six pack ẹ̀ tó máa fi pé. Àníyàn gbẹ.
Irú ọ̀rọ̀ wo tún lélẹ̀ báyìí? Wetin be this one like this?
Ẹ kì í ṣe àwọn slender guys ni.
Tó bá yẹ pé èèyàn ti wá ó da àwọn tẹ́ máa campaign wọn yẹn ni. Ṣé you understand it? Àwọn tẹ́ máa campaign.
Ọjọ́ ọ̀la tó fẹ́ grow brain tó máa tó tí brain máa tó level up.
But Adékọ́ọ̀mù, mo gbọ́ nǹkan kan òun mi ò gbọ́ dáadáa o, mo fẹ́ béèrè. Wọ́n ní àwọn èèyàn kan petition ọba arọ, ṣé lóòótọ́ ni?
Àwọn tún nìyẹn, kí ló bá wọn
Àwọn tó petition bá wọn orí wọn pé nìyẹn. Kí ló fẹ́ gain lára bá wọn? Ó yẹ kó mọ̀ pọ́n lọ bá wọn.
As in, kò yé mi o.
bọ̀bọ̀ yẹn náà?
Èmi ò mọ̀ tó dé táwọn èèyàn ń ronú petition.
Agọ́ ni bọ̀bọ̀ yẹn náà.
They saw this justice as the end of the world, and there are better things tó yẹ pa ìmọ̀ bára wa ṣe tó wà. I'm telling you, a lot of people wà tó yẹ kó ti make closeness yẹn nínú justice tó dẹ̀ ti tó ti ń ṣe dáadáa fún wọn. So I don't know why tó yẹ pé ọ̀yàn máa so narrow brain wọn. Pé
Wọ́n ṣàtún dáwó kan lórí platform kan fi mo ṣàrí wọ́n ṣàpín àkáǹtì yẹn, wọ́n pín síra wọn lọ́wọ́.
Ayé ẹ ti bàjẹ́. Ibi tí wọ́n lọ nìyẹn.
ọmọ yẹn sọ
Ibi tí wọ́n lọ nìyẹn. Ibi tí wọ́n lọ nìyẹn tí wọ́n fi platform tì wọlé. Ẹ̀ẹ́n.
No,
Papariano, that's why mo sọ fáwọn èèyàn pé
ìrọ̀lẹ́ ni nà, ìrọ̀lẹ́ yẹn ni nà.
Papariano, that's why mo sọ fáwọn èèyàn pé ìwọ ẹni tó bá ní gbọ́ ní kò ní gbọ́ ní justice, tó bá jẹ́ kó tiẹ̀ pa wàá dá máa lọ máa rọrùn ẹ̀ nínú sí tó bá ti
Ìrọ̀lẹ́ yẹn. Wọ́n kọ̀ rí tán pín àkáǹtì yẹn tán pín síra wọn lọ́wọ́ kan ń jowó sínú ẹni wọn ní.
Ọlọ́run ṣàánú.
Papariano, Papariano,
Ìgbà
Justice lànà àbára mi mọ bí
nǹkan ńlá
ìgbà ọlọ́mọ mọ́gbọ́n dání, wọn fẹ́ mọ́gbọ́n dání.
tábàrà wá.
nǹkan ńlá ni ẹ Papariano.
Wọ́n á lò wọ́n wò ó, kí ló kàn mí?
Wọ́n máa lọ wọ́n ni wọ́n máa lọ wọ́n at the end of the day wàá dá máa lọ jìyẹ. Ẹni tó bá máa gbọ́n ló máa gbọ́n. I keep telling people, ọbẹ̀ ìta kò gbọ́n. Má jẹ́ ọgbọ́n lórí ẹ̀.
Ah, èmi ti sọ tèmi, kò sóòótọ́ mi tí mi ò tí sọ. Àwọn tó máa gbọ́n lórí bàbá o, lórí Yomi o, lórí African TV o, gbogbo ẹ̀, kò sí èyí tí mi ò tí sọ. Ẹni tá a máa gbọ́n á gbọ́n, ẹni tí ò bá ní gbọ́n wọ́n á lò.
Justice lànà wá ẹ bẹ̀rẹ̀ sí ń gbóbò ara yín síta, ẹ ń gbé pọ̀n ara yín síta, ẹ wá dípẹ́ tún sú ara yín ṣógun láyé ni. Ẹ jẹ́ wá justice ká ní kí á nísìmí ni, but everybody jẹ́ àrí pé
Òbò ta ni wọ́n tún gbé síta, Gospel?
èmi ò mọ àwọn ìtọ́ ti gbé sẹ́yìn nǹkan, àwọn ọmọ tó ti ṣe ẹ̀yẹ sẹ́yìn nǹkan.
Tiẹ̀ náà ti wà lórí igbá o, tiẹ̀ ti wà lórí igbá.
Wọn ò lè rí láyé, wọn ò lè rí, wọn lè ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn tí owó bá àwọn tí change irọ́ o, àwọn tí change bá jọ lójú ni, àwọn tí change bá jọ lójú ló máa fi róbò wọn gbà.
Ṣé nǹkan tó máa jù síta, wọ́n máa jù síta.
Mi ìná ọ̀rẹ́ mi ò nọ́ta lórí justice. That's why you see me everywhere. I don't have friends, no. Nítorí pé a lot of people need friends, Papariano, ó ní wọn ṣe lè sọ òótọ́. So ibi tí ọ̀rẹ́ mi bá korí sí lèmi náà máa korí sí, but when you are free, you know.
Ọ̀yá ọ̀yá, jẹ́ ká difference, jẹ́ kẹ́ máa tẹ̀, jẹ́ ká difference.
Ah, Papariano, má jẹ́ àṣẹ friend. Ọmọ padà ọmọ kan wá bá ṣe máa mú ẹ bọ́lẹ̀ wọn ẹ̀kọ́ tí ìrìn náà ti gbìyànjú ọmọ iye owó tó ti ná tó ti wá so èmi gẹ̀dẹ̀ tó bá bá mi máa gbé fún wọn.
Olóburúkú, olóburúkú.
Wọ́n á ní wọ́n ń wá mi, wọ́n á ní wọ́n ń wá mi.
Àmì South Africa Germany.
Adékòrodò ẹ̀wà bá mi.
Ó ga ò kọ́ lọ ṣàánú o.
Wèrè.
I actually learn in this
A ní ọ̀rọ̀ mi wọ́n tẹ̀ mọ́ bí wọ́n tẹ̀ mo mọ̀ pé petition oríṣiríṣi ti máa wà lóró, ó ti máa wà wọ́n mo tẹ̀ mọ́ orúkọ tó máa fi sí petition mi.
Jesus Christ.
Tó bá yá, máa change Papariano,
Màá sọ di Mamariano.
máa forúkọ mi sí, mo lè fi John Paul sí.
Sean Paul ni. Mọ̀ wèrè.
Èmi kọ́ lọ petition, ẹni tó petition fún Papariano sí, èmi ti change orúkọ John Paul.
Wà wà wà. Àwọn ọlọ́tún petition yàn sí. Àwọn ọlọ́tún petition.
Papariano, abeg I wan ask, kí ló fa ìjà láàrin Mr. Yomi àti bàbá?
Èmi ò mọ̀ o, ṣé máa bèrè lọ́wọ́ mi? Ṣé o sanwó fún mi ni?
I wan no fit ask you now. Uh-uh.
I no go answer your question again until you subscribe to my channel. Why you never subscribe all this one? Na ordinary matter I go take dey answer your question. You na only question you go dey ask.
I dey beg now. Which kind?
After you go see support Wunmi, you go see favour Wunmi again. You know, once all those Wunmi fans, once all those Wunmi fans come now, your ẹnu á máa bẹ́ á máa
Wetin I do you now? Wetin I do? Wetin I do now? Ẹ fẹ́ kí fẹ́ gbọ́ òótọ́.
Abeg relax.
Don't set me up o.
Since where you since where you don dey come, since where you don dey come, I no even know where you belong.
Don't set me up for saddle.
You go dey do like say you dey neutral.
I dey in between. I dey for Mohbad. Wait, Mohbad wey no fit talk.
Na so you go dey do like say you dey neutral. You go dey use scope. Wàá máa fi scope máa wọ̀ wá lára.
I dey in between.
Abeg jare.
I dey in between.
No, dey comment section, dey comment section. A máa fi scope máa wọ̀ wá lára. Ó tiẹ̀ sí lára wa gan. You no go ever provide solution. Ẹ kàn máa béèrè question, ẹ máa wọ̀ wá lára. Na go dey use us dey play. Tá a bá ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ara wa, ẹ máa wọ̀ wá lára.
Ẹ máa yín mú pé wà àwọn olóṣì. Máa fún wa máa pàjáre. Níbo ló belong sí? You must confess. O gbọ́dọ̀ sọ fún wa ta ló support. Who do you support between Baba and Yomi? You must support one. Tó bá ti support ẹyọ kan, either kó support African TV, Baba or Yomi. Choose one. Tó bá choose, kó máa lọ. Tó bá ti lè choose, kó máa lọ. A ò fẹ́ gbogbo kíni wọ̀nyí wo ni ká máa béèrè.
Tell am something wetin you no expect. Wetin una none of una ask this man this question since then o. Wetin Ya Mohbad tell am since then? Him wey dey find Yomi, wetin dey tell Yomi, nothing dey under CCTV. Then una no go petition am for that. Ya Mohbad talk to am. E no tell us wetin Ya Mohbad. Una no. Africa Television.
My love of my life, the one that is the mother of my babies, that is feeding me and doing everything that makes me a man.
Your love, your love of your wife wey dey advise you, no dey take your advice. Oh God.
We were still saying, I be these people, they trick you.
Oh God.
Why all of a sudden, Mama Mohbad talk to you? My wife is of that opinion that maybe then they trick you. But I said to her, if then they trick me now, they know now. You know me. I'm just doing, even my wife, they say, you're the only man paying himself to do a job. Nobody they pay you. Now you they pay yourself to do a job. Because I just came back from the Commissioner of Police office this evening.
I swear the way they do so, bless your wife, Jen will meet people sef.
To bail, to cancel the petition on King White.
But your wife no fit tell me say she no dey see all those attitude wey you dey do since.
You know you women now, how una feel when your husband they spend money where you think say you won't go do your hair, you won't buy new oven, you won't buy new grinder.
Na one of me people I just see am.
But you go see your husband, they talk say he just spend 300,000 for this case. My wife, they vex with me now. She dey tease me say you're the only man that's doing a job that you're paying yourself, nobody's paying you. So we discuss. And her own position is, how are you sure these people are not tricking you? How are you sure they're not using you? And I said to her, my dear, if they're using me, now wetin God say make me do now, they do. What God has laid on my path to help Nigeria, to help Mohbad, is what I'm doing. I'm spending my money. I'm even into debt trying to help Mohbad. So now this type of conversation that you raised
Baba dey throway lamba o.
is a very dangerous
He say he enter gbese because of Mohbad. Oh, Mohbad spirit, people don lie for your head too much. Oh God, have mercy. God, Holy Ghost, come down. Father Abraham, where Father Abraham? Father Abraham, come oh. Crack Television don dey lie for your head o. Ah, Holy Ghost, Bizu, Bizu mo, Baba, ah, you dey hear am? He say he don enter Igbese. For wetin? You never ever enter Igbese. Petition wey Yomi go give you long. Alala, na dem dey call am for Isha land. Alala, dey play. Ah, Jesus. You never, he say he don enter Igbese because of justice for Mohbad. This man dey lie. This man dey throway. This man lamba long. He long. Hey, this man na ogba o. Na madman I be.
line of thought. But God knows why he allow you to say it. Now God,
Dangerous. No. African TV is not dangerous. It could be it's me, Susie, that has spoken, that has speaking out. It could be only me. Maybe I have the mind to speak it or think to that way and speak it out. Then you don't know whoever, or you don't even know these people who are trying to deceive you to make the case to quench down. You understand? Because there's nothing that we've not seen in
Oh, thank you, Mommy
let me tell
Justice for Mohbad.
Susie.
you, Susie, I
Mommy Susie, you see all the parts I give you. They drag you for this show. I don't know why they drag you. I don't know why.
have news for you, Susie.
I'm not against you getting closer to these people.
I have
Not at all.
Yes.
I am
Mr. Larry Coco
Susie, wait, let me give you the news.
because like I said,
Omozuo, that is it.
Wait, Susie, wait, let me give you the news.
there's one road to the market will not work. Okay,
Susie, let me give you the news. This is the news.
go ahead.
What if Mama Mohbad After, it's the same Mama Mohbad who said she's a woman and women are wise, and she uses her wiseness as a woman. There was one video, one comment where she made something like that. What if Mama Mohbad in her wiseness saw through me? Because me, I didn't expect her to say what I do, what I've just said now.
Oh,
To be honest with you,
it's so true you because
whatever you agree with her on this part, Mohbad need help.
he tell us. Larry Coco Timu
I know Baba Mohbad need help. Adura need help. Wunmi needs.
help.
Forget what has happened to this family. They are still Nigeria. Person wey you dey see for streets, when you in the streets of Nigeria, in Nigeria, I dey see so many mad people. Some beautiful young ladies turn mad. Some young men turn mad, walking butt naked with their dick flying up and down. Do you know what comes to my mind? When they were babies, did their father and their mother ever knew their children will end up on the streets of Mobile, on the streets of Nigeria as mad people?
Just as you go come take waka mad. Eh.
Next time you see a madman, a mad woman, try and go back to their early age, when they were born, when they were christened and given their name, when they went to primary school, they made friends. At what point did they become mad? Think about that. They need help.
African TV, African TV. Let me follow up on my question, please.
Yes, sir.
Let me follow up and say, Arise may be a younger person, but I am in my 60 plus. I don't see what you saw that brought you to advise King White to stay with Wunmi.
At all.
Everybody on Justice for Mohbad that is on this side, from what we have heard, from what we have seen, we believe that Wunmi treated Mohbad in his life very bad.
Exactly.
And the public to his death. Some of us even believe further that she has a very strong hand in perpetuating
Now who get sense, get sense. So who not get sense like Coco Larry, not dey get sense.
his demise.
Coco can never have sense.
I can bet you 95% of everybody listening to this platform believe that.
Coco Timu can never have sense.
I don't see what you saw that you now advising King White to stay with Wunmi.
Baba, I not Baba, Africa television not see anything.
That is what mesmerized my brain.
Na blind man I be. He just want do pay back to your me. He not see anything. He just want go dey destroy the justice, destroy am. He want go close because say, how come those people not consent in give upon all the money when he tell them say, I will give you people 50 million. If you have evidence of justice or mobile, I will give you 10 million. I will give you. Is he say the constitutes to go and give the evidence to Yomi? He was pissed off. He find himself like in the area of in porosity. English, son. He find himself in the area of Kasu Paparosa. He see that he is feeling, he's moving, he's not giving any longer. So he decided to go the other way around to go and connect. You know, I hear what he talked at the beginning. He said, I have a evidence that will bust everywhere. He said that will not work now. Body Larry, eh? Now weary. Now ogba,
Thank you.
I am not interested in, hold on, let me, I am not interested in Bose Alamala.
na madman I be madman.
You. It was that advice that stuck to me. And I look at what you are looking, I don't see it. So please, what our eyes cannot see.
Let me show you. Let me show you deeper. Let me show you deeper what I see.
You not get what you see, ya Zebu this good.
Let me show you deeper. Okay. Number one, you call her Salamala. We agree not to insult people here. We agreed. We are matured men. And like you said,
Excuse me, what Alamala
Baba African TV, Baba African TV, please, ẹ jọ̀ọ́ sir. We agreed not to associate ourselves because we are team justice.
God bless you, Mami Enka.
For as far as pé wọn bú yín. At the same time, sir, I've been trying to hold myself. Mi fẹ́ sọ̀rọ̀ because ẹ tóbi lọ́wọ́ mi, sir. Àmọ́ what you are saying right now, ba, no one wey I dey feel, I dey enjoy.
ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀,
I no dey enjoy anyone.
ẹ má sọ̀rọ̀, ẹ má. You are the host, not talk.
I'm not enjoying it. I swear with my life, I'm not enjoying it.
No, it's okay. It's host.
Please, sir, one by one, everybody should talk round from Fumi.
You don't have to enjoy it.
Fumi, if you finish now, Fumi, you talk. After Fumi, Susie, please talk. Then one by one, let's talk. Everybody should ask him what want to ask him.
We're talk.
I'm telling you, only two people are talking. Other people are here to talk. One person cannot be interacting with Africa TV for 5 or 10 minutes. Come on. People who have not spoken should talk. So can I carry on?
Okay, Mama, please let me. Mama, you can carry on. Who wants to talk next?
Okay. Yeah, let me talk next since I'm already unmuted.
Honorable, I cite you.
Okay, this is what I feel here, African TV.
I dey play your playback video about 5 months ago, if I'm not maybe 4 months ago.
Let me just make my submission here. Okay. Okay.
Nínú orin, bóyá ẹni yẹn rò pé bóyá wà òkè.
Bóyá wà òkè.
Ẹ jọ, bóyá káwọn yẹn náà pè wá o.
A ní pé kọ́ máa reply, but ṣé reply tí wọ́n reply yìí ṣó make sense fún justice?
No, kò tí yẹ kí máa kò yẹ kí máa reply.
Hello, láti ẹ̀sọ́ pé ẹ̀yin tí mò ń sọ ibi tí mò ń sọ gangan náà nìyẹn pé ṣé ọ̀rọ̀ tó sọ jáde nínú orin tẹ́lẹ̀ ń wá justice.
Ẹ jọ, tá a bá rí ẹni tó jẹ́ pé òun rò pé kán reply, kán máa irú ẹnìkan ló jáde sílẹ̀ kan tó ní kán fẹ́ máa bú ìbú 100.
100 òun asọ́fọ́sọ̀ torí bí àwọn ṣe ń tolé tí wọ́n nìyẹn.
Òun máa sponsor ọdún ẹni yẹn lè má fún ọ lówó rí náà bẹ̀rẹ̀. Èmi rò pé yẹn lè lówó ẹ̀dá ní kó wá ní bàbá màmá ṣì í lọ́nà ó yá, ẹ máa jà lọ. Ibi tí ẹ bá ti fi justice sílẹ̀, ìjà lẹ́ máa ní káàkiri.
Ìyẹn máa dédé.
Ẹ ti gbàgbé àwọn àti justice kan síbi tán wà.
Justice tó sí mọ́wọ́ wà. Àwa máa fọwọ́ lẹ́rán. Lísìn Alájì, lísìn, mo sì sọ nǹkan kan lórí ètò yìí rí. Mo ní tó gbọ́ pẹ́ bóyá fúnra ọ̀ ẹ́ kàn rí pé wọ́n da ẹjọ́ yìí, wọ́n á lè sọ pé àwọn ò fẹ́ gbọ́ anything.
Ẹ ti sọ̀rọ̀ yẹn rí, ẹni kó má jẹ́ kí ibi tọ́jọ́ ẹ̀ máa parí sí pé.
Tẹ́jú ẹ̀ máa parí pé àwọn ò tiẹ̀ fẹ́ ìjọba dẹ̀ máa ó máa tú ẹjọ́ yìí jáde, wọ́n ní òun ò dẹ̀ fẹ́ gbọ́ anything. Ta ló fẹ́ bí pé kó gbé ẹjọ́ kó kojú ìjọba? Nísìnyí, a ti ń débi wípé wọ́n ti ń gbọ́ nǹkan tá à ń sọ. Ẹ wá ní pé ẹ fẹ́ máa jà, ẹ fẹ́ máa bẹ́yàn kan jà. Ẹ jẹ́ rí justice nù. Then later, á dẹ̀ fàbọ̀ fún gbogbo nǹkan tó bá kù.
Hello.
Hello,
Hello, sir.
this is Mohbad fans introduction.
Ẹ káàbọ̀.
Yes, sir.
Introduction àbí kí ló sọ náà?
Wọ́n ní introduction.
Ṣé orúkọ yín ní introduction, sir?
Introduction tèmi náà ni this is Mohbad fans.
Ah, okay. Ah, this is Mohbad dad.
Okay, this is Mohbad. Ọ̀nà bóyá tó gbọ́rọ̀ gbà yìí. Àyà mi tiẹ̀ ti.
Ẹ mọ̀ pé pàtí ẹni tá à ń tẹ̀lé lẹ́yìn tó sọ pé introduction, this is Mohbad dad.
Mohbad dad.
Èmi náà, this is Mohbad fans.
Ah, a jẹ́ pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò Mohbad fans.
Láti ní tí kò bá ló pè.
Ẹ bá wa fojú inú wo tá à ń gbé ẹ̀wò ni.
QH.
Yes sir.
Bàbá.
Ṣe rí ẹ̀yin àgbà máa sọ nǹkan kan pé tí ọwọ́ Yorùbá tí ìdẹ́kù dàyàn béèrè kó tó pa wá bàbá ẹni.
Bàbá ẹ̀. Okay.
Ṣùgbọ́n bàbá Mohbad ti ń béèrè lọ́wọ́ ara wọn báyìí. Ọwọ́ wọn ò tí ì tẹ̀kú dà, wọ́n ti ń béèrè. Ta ni báwo yìí fẹ́ sọ? Ṣe rí ẹ tún pòwe kan yẹn àgbà ní ọjọ́ pẹ́ àṣírí gbàgbé. Ṣé wọ́n ti gbàgbé ẹni tí láti jẹ fracas máa láti ti wá? Má gbẹ̀yìn ìyẹn mọ̀.
Bẹ̀rẹ̀ tí bá kọrin, àdàbí àbí wọn studio láti náà ló ti lọ kọ́. Wọ́n wá, àwọn náà wá lọ studio, wọn lọ fi ń kọrin, wọ́n fẹ́ sọ ní Pasuma àti Òṣùpá.
Òṣùpá.
Ṣé ẹ rí tó bá gbé sọ̀rọ̀ níjọ́ kìíní àná tí wọ́n fẹ́ tán wọ́n ní kán fẹ́ lẹ̀kọ̀ mọ́ bàbá Mohbad, this same àwọn èèyàn náà jókòó tí wọ́n náà face anybody nítorí ọ̀rọ̀ Mohbad. Àìmọye tí ilé ẹ̀ ti dàrú nítorí ọ̀rọ̀ Mohbad, àìmọye tó ti bá ọ̀rẹ́ ẹ̀ jà nítorí ọ̀rọ̀ Mohbad, àìmọye tó ti sọ sẹ́nu, tó ti sọ many things nù. Èlò náà wá fún bàbá Mohbad tí bàbá Mohbad wá jáde tó ń kọrin, tó ń ṣe introduction. Kọ́ má gbàgbé o, àwọn tó ń bẹ̀rẹ̀ introduction rẹ̀, wọ́n á ṣe literature review, wọ́n á ṣe methodology, wọ́n á ṣe kíni, wọ́n á ṣe conclusion, wọ́n á ṣe recommendation, wọ́n wá ṣe references fún tó bá yá. Torí wọ́n introduction náà fún wa lónìí, tó bá di next week, literature review ló jẹ́. Torí wípé nígbà tí ó di woro sí woro tí Wùmí sọ̀rọ̀, èèyàn kan mention kan lórí comment section yín, ó ní ṣá fẹ́ mọ bàbá Mohbad ju ìlò ẹ̀ lọ ni.
Lọ ní bẹ́ẹ̀ ni.
Ṣá fẹ́ mọ ju àwọn ọmọ ẹ̀ lọ ni. Ẹ jẹ́ ká wò ó, àdúrà lóhun ti sùn bàbá ẹ̀.
Kí ló fà?
Ẹ̀sìn tán ní ilé ọkọ ló wà, ilé ọkọ ló wà, ilé ọkọ ló wà. Kò wá tiẹ̀ sí ẹkú wá tiẹ̀ wá dúró pé sẹ́ẹ̀ mo dúró ti bàbá mi rè. Ẹ jọ̀ọ́, tó nígbà tí bàbá Mohbad lè jáde tó ń kọrin fún àwọn àtàwọn àkóso àmì ẹni tó ń rí tó ń kọrin fún báyìí, mélòó mélòó náà wá ṣe fún ẹni tó ń jọ gbénu ilé? Orí mélòó náà fẹ́ kọ́ bàbá ẹni tó jọ gbénu ilé? Wọ́n á tẹ̀lé síwèé orin fún yẹn tiẹ̀ tó jọ tọ́jú gbénu ilé. Ẹ dẹ̀ pera yín wòlíì wẹ́ oríṣiríṣi wòlíì là ní kọ́ má gbàgbé wòlíì Báálì wà, wòlíì Èlíjà náà dẹ̀ wà, wòlíì Èlíṣà náà dẹ̀ wà. Kọ́ fọ́ mú wòlíì kan bá fẹ́. Tọ́ bá dẹ̀rù pé àwọn ti jẹ lọ, àwọn ti ní nǹkan kan, àwọn ti láwọn kan gbọ́kànlé, kọ́ má gbàgbé pé ibi tí agbára àwọn tó gbọ́kànlé dé, ìgbà wọn kan ti bẹ̀rẹ̀. Aláàjì, mo send àwọn kan sí yín lórí WhatsApp. Àwọn critical thinkers àbí kí wọ́n pera wọn. Wọ́n láwọn àwọn petition Yomi, wọ́n ń pe àkíyèsí PRO ọlọ́pàá sí Yomi lórí justice àjọ ń wá wípé Yomi ló ń ra fóònù fọlọ́pàá. Yomi sọ fún yín pé sẹ́ẹ̀ tó bá yẹ pé fóònù lẹ́ni ìdẹ ọlọ́pàá ó ní mo ti kó dé, wọ́n sọ pé kí n padà lọ. Àwọn critical thinkers wọ́n á snap Yomi, wọ́n ń gbé lọ, wọ́n sọ pé Yomi sọ pé ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn. Meanwhile, èyí sí mẹ́yìn critical thinkers náà lè sọ pé ọlọ́pàá ò ṣiṣẹ́ jásí mọ́ ọlọ́pàá lè wá fẹjọ́ sùn torí wọ́n gbé. Ṣe rí tí bàbá Mohbad tó bá pààrọ̀ làkàn ò lè sọ fún wa pé àwọn ò fẹ́ justice pé ó ti sú àwọn o, ẹ ṣe o. Wọ́n lè ti sọ fún wa, wọ́n ní ká sọ díẹ̀ ká mẹ́nu kúrò. Kí ló sọ àìsàn mẹ́? Kí ló ṣe jù? Wọ́n ń bọ̀ fẹ́yìn náà.
Okay.
Rí ṣé gradually gradually báwọn critical thinkers wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn. Bàtà wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ torí láti wọ́n mú Yọ̀mí wọ́n bẹ̀rẹ̀. Bàtà yá bàbá ọ̀gá jáde ó jáde fún wọn.
Okay, lẹ́kọ̀ọ́ sọ́ọ̀lì.
Wọ́n ti bẹ̀rẹ̀ fẹ́ náà díẹ̀ díẹ̀. Wọ́n ti bí next week bàbá.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣé you understand? So àwa di woro woro sí woro.
Bẹ́tẹ̀ ẹ̀gbọ́n, ọ̀rọ̀ kan wà tẹ́ sọ́ọ̀sì.
Ṣé okay sir.
Ọ̀rọ̀ kan wà tẹ́ sọ́ọ̀sì. Ẹ̀yin lẹ jẹ́ èèyàn kẹta tó sọ̀rọ̀ ẹ̀. Bàbá kan ti sọ fún mi lánàá, DJ Babs lẹ́sẹ̀ lórí program lẹ́nìí, ẹ̀yin náà tó ti sọ́ọ̀sì.
Yes sir.
Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n ní àbí kí everybody kúkú pa ẹnu pọ̀.
Bóyá kẹ́kọ̀ọ́ lọ sí Mohbad kó kálukú kó lórí justice ni.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ gbọ́ tí mo sọ sà?
Bẹ́ẹ̀, gbogbo púpọ̀.
Ṣé àìdí àyè sọ, ṣé ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni?
Ṣé ẹ rí ìdí mo sọ pé bóyá kọ́ lọ sí ẹni pé kódà kò tí ń sún bàbá Mohbad.
Pé bóyá kẹ́kọ̀ọ́ lọ sí kán ẹgbẹ́ tí Mohbad lóun fẹ́ nìyẹn, ètí Wùmí dẹ̀ lóun fẹ́ nìyẹn.
Because ṣe rí tí ìwà ẹ̀kọ́ tí ń sún bàbá Mohbad, ìwọ tó o ní team, tó o ní àwọn ọmọ ogun lẹ́yìn tó yẹ pé fún rẹ ló wá ń pa àwọn ọmọ ogun ẹ fún rẹ, tí o lè dá ọgbọ́n ìjà ní.
Tán pọ̀ rẹpẹtẹ.
Ṣé bàbá Mohbad nírú voice ní September last year ní 2023, tó nírú voice as at December 2023, tó nírú voice as at 2024 January? Ẹ lọ wo Instagram lónìí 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 lónìí, ẹni tó ti support bàbá tó ti di kíní gan, òun gan ó wọ́n fọ́ hand ẹ̀.
Ok, àṣé bí nísìnyí báyìí Bí mo ṣe nífẹ̀ẹ́ bàbá tó, èèyàn mi ni, mo like wọn bẹ́ẹ̀.
Wọ́n fọ́.
Bí mo ṣe gbọ́ orin yẹn, èmi gangan wà disappointed lọ́dọ̀ tèmi o. Mo rò pé bàbá ti fa ti justice sílẹ̀, wọ́n ti fèsì ojú ọ̀nà mi. Bá a dẹ̀ ṣe ń try láti fà wọ́n pé bàbá, ẹ má máa wò ọ̀dọ̀ àwọn tó kù yín, àwọn tó pa ọmọ ní kẹ́ ẹ jẹ́ ká máa lé mú.
Alhaji, láti jọ́ tẹ̀yìn ti mọ bàbá, tá a ti jọ mọ bàbá, ìjọ bàbá débi fèsì Wùmí àbí tó ń fèsì àwọn tó jọ wà nílé. Wọ́n á fi orin bá wọn sọ̀rọ̀ pé gbogbo ẹ̀ tẹ̀ wà nílé, àdàbí á dá fún yín.
Papariano,
Báyìí ẹ̀yin tá ṣe báyìí.
you see pattern in Mohbad song and Baba Mohbad song.
How? Which party?
Naira Marley signed Mohbad. For me, no matter what, Mohbad shouldn't say why Naira going down, dollar going up. That's a part of what killed him anyway. Now, Baba, àwọn tó ń support yín, ẹ tún wá pátá pupa, igi ewédú, gbogbo ẹ̀.
Okay, that is in the family. There's a pattern of ungratefulness.
Ungratefulness. I'm like, Mohbad shouldn't sign something like Naira going down.
That is Naira Marley made him famous.
Naira is your this thing. Naira help you. Naira bring you up there. You know, just say you know. I just notice it.
Baba Mohbad own, he cannot justify with good reason why he's attacking people looking for justice. But in that of Mohbad, I think it becomes like a battle thing because Mohbad was also being assaulted, being bullied, and sometimes when people beat you, when they frustrate you, imagine somebody telling that in that whole America you should not come out. And for the person to be powerful, wherever you go, they are beating you. One day you will turn and look their face now. Do you understand? Hmm?
Yes.
If you go through the kind of bully that Mohbad went through, people beat him everywhere. In fact, even telling him that they work for people, they work for Oba, they work for that, and they are told that wherever they see him, they should beat him. You know? So it's crazy. So if he's coming, if he's facing them, though that song is disturbing, it's gonna sure that song will anger his boss, all right, which may cause some reprisal, which will cause some backlash. So yeah, I think so. But I will not use that to compare. But his father own is being ungrateful, but Mohbad own is just like a revenge And a revenge.
Frustration. Okay.
Yeah. Like Baba Mohbad own right now, we can see that his song, like his song, it was strictly against Olori Ebi music and Yomi Fabiyi. So we can tell, like, I mean, and all these guys too, they are, you know, they're all venting, they are venting their frustration, like how much frustrated they are on him. Maybe this guy himself and say, and this is how it starts, right? When you start seeing somebody as being unreasonable, as nothing having any meaning, she understand it's like this. These are things that some people have seen for a very, very long time.
Which they call out against, that these things take us nowhere and it should be addressed as quick as possible. Yeah, thank God that they are beginning to see it. And when we finally get to one chapter, to one place, Baba Mohbad is going to hear it out too. He's going to hear it out. You see, they were letting people go. People, their camp were dividing to show how wicked they are. They don't even care. They are thinking that people who are divided doesn't have sense, that they have sense. Something is wrong with them. Whoever, and that the two people that I see doing this is Gurexi and Muyiwa. Those guys, eh? Those guys, they don't mean well at all. If Baba Mohbad will even get famous in singing, it is we who are here. It is we who are here. We are the one to first elevate him. Let's say we are, yeah, let's say we are 5,000 or let's say we are 10,000 who relate with him current every day.
That we support.
Okay. At least if you can get more than half or even 70 or 80% of that cost, then we are the one who will recommend it to other people.
Of course.
You don't understand that. Okay. He thinks that they think that they are dealing with some people who are stupid. They don't understand they are professionals here. They are people who can think, reason, deep, who can calculate faster that they are dealing with. So there are people who are watching them, seeing what they can offer. We will give them the time, we'll give them the money, then see what they can offer. At the end of the day, they will have to answer back. If you hear pity pity, pity pity, miti miti, everywhere go pity pity go miti miti.
Kò ní bàjẹ́ fún wọn méjèèjì. Wọ́n ti sọ̀rọ̀ tán. Ṣé rí bàbá Mohbad ò ní fura ni? Mo máa ń sọ̀rọ̀ yìí.
Kò ní ìfura lóòótọ́ ni.
Ṣé rí Wùnmí àtàwọn tó ń support Wùnmí, wọ́n ti rally round, wọ́n ti lọ káàkiri. Wọ́n rí i pé àwọn tó jẹ́ masses pé ohùn wọn strong. Kò síbi táwọn àtàwọn ọmọ fẹ́ gbé ta. Àwọn ló wá lọ àyè, wọ́n ti lọ káàkiri yìí padà. Wọ́n rí i pé wọ́n wá wá wọ́n gbẹ́ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí. Wọ́n wá rí enforce wọn bàbá látẹ̀ ọgbẹ́ yìí gbèrú bàbá látẹ̀ yìí. Wọ́n wá fi owó tí wọ́n pín 5 million kan wà nílẹ̀ tí wọ́n ní wọ́n pẹ̀ bàbá ní òru ní 2 o'clock pé ṣé wọ́n rà láti 5 million. Àwọn tó donate owó yẹn nìyẹn o. So èyí wọ́n sọ pé owó òun ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ bàbá mọ̀ gbọ́ ẹni tí wọ́n ń tì òun ni kó kíyè sára o. Sórí akọ sọ̀rọ̀ pé àdúrà ní lọ́wọ́, Blessing ní lọ́wọ́, Ìyá Mohbad ní lọ́wọ́, Wùnmí ní lọ́wọ́, wọn ò lè mọ ẹni tí wọ́n ní tì á lè mọ̀ wọ́n tó wọn pípò yìí o. Aláàjì, mo sẹ́ẹ̀dì kọ́kọ́ sí lánàá pé ẹ wo ẹsẹ̀ bàbá lọ sí platform ẹ̀ tó lọ ń tàbùkù àwọn kan. Ẹni yìí sọ clear clear pé Elégùṣì ló pa Mohbad. Ẹni yóò sí Nàìjíríà o, abroad ló wà. Now tí Elégùṣì bá wá sábàpàdé àdán ni mo sọ. Tí Elégùṣì bá wá pẹ́ sí bàbá yìí pé òun ló ràn pípò yìí ṣe ọṣẹ́ òun ló fẹ́ fi wẹ̀. A máa sọ pé Elégùṣì tó dé o, ó tẹ̀ bàbá o. Meanwhile, wọ́n ti rí bàbá platform ẹni tó sọ̀rọ̀ bọ̀ yìí. Kí ọṣẹ́ bàbá tẹ̀lé wẹ̀ pé òun kọ́ ló ràn wọ́n pípò yìí. Òun la fi sọ fún wọn pé kí wọ́n kíyè sára. Ṣùgbọ́n ṣe rí tọwọ́ ọmọ la lè gbà ọmọ bàbá nìkan ní lọ́wọ́ wọn di zero. Wọ́n pèdè kan fún ìjọkọ̀ pẹ̀lú Odùmọ̀ṣù, wọ́n ní alágídí pàdé alágbára. Aláàjì, ẹ̀gbọ́n, mo sọ fún yín, mo ní bàbá Mohbad ti wọ́n ti serve láti sinẹ́ ní breakfast. Ẹ jẹ́ káà náà máa gbáradì. Wọ́n lè serve kí èfèdò ní breakfast at any time. But ọ̀rọ̀ mi yẹn dàbí ìsọkúsọ.
Kò tí ẹ̀ Kò jọ sọkúsọ ẹ pé èmi ò bí wọ́n lè ṣe bẹ́ẹ̀ ṣá, but tó bá rí bẹ́ẹ̀ náà, kò sí tá a fẹ́ ṣe.
Nǹkan tí mò ń sọ.
Aláàjì,
Ètò ẹ̀ mo ṣe gbà yín lámọ̀ràn pé ẹ jẹ́ kí QH ká mú topic mi gbọ́.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Tó mo ibi tí bàbá Mohbad ń bọ̀ lọ yóò kè ṣebí àná lè ti bá wọn sọ̀rọ̀ kan.
Bẹ́ẹ̀ ni.
Ṣèbí àná lánàá lè ti bá wọn sọ̀rọ̀ kan. Tẹ̀lé fún assurance pé wọ́n ti ní àwọn olùdáàbòbò lágbájá, àwọn olùdáàbòbò lágbájá, láì mọ̀ pé wọ́n ti gbé ìgbésẹ̀ yẹn already.
Ẹ̀hẹ́n. Ètí mo sọ nìyẹn. Ìgbà tẹ́nìkan sọ fún mi pé ọ̀rọ̀ tí mo bá wọn sọ, wọ́n ní wọn tẹ̀lé. Mo ní etí ó ṣẹlẹ̀ ni pé bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, àṣà wọn ti gbé gbèsè sẹ́yìn.
Wáyé tí wọ́n ṣe gbé yín débẹ̀ pé ah, Alhaji Hamzat o, Ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí mo ti gbé o.
Mo ti gbé gbèsè báyìí o.
Yes, ìyẹn ni pé máìlì wọn pure. Ẹni pé wọn ọ̀nà tán fún yín. Tinú tọwọ́ ọmọ la lè gbà, a lè gba tinú ọmọ. So Alhaji, ẹ jẹ́ ẹ tábà lọ ń ṣọ̀rẹ́, ẹ jẹ́ ká máa fààyè jálẹ̀. Àwọn ọlọ́mọ tó kú, àwa ń gbìyànjú láti wá justice lóòótọ́ o. Èmi gẹ́gẹ́ bí ayé pò tọ́ o, April mi ò jáde fún donation o, ṣùgbọ́n mo sì ń sọ, mò ń tẹnu mọ́, kò sí bàbá ńlá ẹni tó lọ data fún mi o. Tí bá dẹ̀ ní kí n ka pé data tí mo ti lò láti September 11, tí mo yẹ sọ̀rọ̀ yàrá yìí, ó ti close to 400,000. Kì í pé ọ̀rẹ́ rí. Ìgbà míì, Aláàjì, òótọ́ ọ̀rọ̀ bí sọ, ìgbà míì family mi ò ní jẹun lé, màá wọ́n wọlé tàbí màá fi gbọ́ QH Radio láti dá sọ̀rọ̀ yìí.
Ó dáa.
Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni.
Ó máa ń jẹ́ sọkúsọ ni.
Ọ̀gá nìyá múdà.
Bẹ́ẹ̀ni, àti fóònù wọn wọn lára wọn gbóná.
Tá Experience tá à ń kó advice sílẹ̀ àgọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Kì í bá náà mọ̀ bá tá à ń ṣe. But bó ṣe ń gbọ́rọ̀ yìí ló dàbẹ́ ni pé wọ́n ti ń wò pé kí ni ti yín gan. Ẹ̀yin náà wọ first caller tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ bá yẹ kí sọ̀rọ̀ síbẹ̀. Wọ́n sọ fún yàrá pé Aláàjì, àwọn tó bá ti ń pè àṣà QH member, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa fi òye bá ọ̀rọ̀ wọn lọ. Bí wọ́n ṣe lé Yèkúdí kò Justice for Mohbad láti sẹ́ tí màá pé bàbá yẹn ní ọgbọ́n àti òye, wọ́n ti fẹ́ drag òun náà. Wọ́n mọ̀ pé àwọn tó strong lẹ́yìn bàbá yẹn, wọ́n fẹ́ lé everybody kó lẹ́yìn bàbá, kọ́ ń bàbá sọ́wọ́.
Ìyẹn Ìyẹn nìkan tó bà mí lẹ́rù pé wọ́n fẹ́ lé wọn bọ̀ tí wọ́n rí wọn lé.
Bàbá ní òkè sára.
Mi wà nífẹ̀ẹ́ kó jẹ́ pé bàbá ló máa wá lé everybody. Tíbi tí mò ń lọ tí ìfẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Ibi tí ìfẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn.
Ìwọ̀nba níta pẹ́pẹ́, ìwọ̀nba níta pẹ́pẹ́ ń gbèjà ẹ̀yìn mọ́. Ọlọ́run rí i pé a gbìyànjú tó. Ọlọ́run gbàgbé tó bá ó ń díwájú, ó ń dẹjọ́, ó ń dẹ̀yìn, ó ń daṣọ. Àwọn náà tó bá padà wá já sí kọ́tà tó bu wọ́n lọ́wọ́, wọn ò bàlẹ̀ wọ́n sọ pé à kí ló ṣe dò ẹ̀ ṣe ọkọ fún wa. Ẹ̀rí ọkọ máa jẹ́ wọn pé àwọn làwọn fi ọwọ́ ara àwọn làwọn fi dá olóore nù. Nítorí wá ní pé èèyàn gbìyànjú, Aláàjì, láàárín àwọn àtọ́lọ́hún, kí ló ṣe jù, ó gbìyànjú tó. Ok, ṣé owó tẹ̀sí pé wọ́n wá tá a gbá ni? Èmi ò mọ̀ gba flight o, mi mọ̀ gba travel bọ̀ tí má ní kí n wò nípa àìmọ̀wé tèmi. Owó tó gbọ̀ngàn bá wà á tó gbé wọn lọ, á lé ní millions of naira. Èmi wò bẹ́ẹ̀ ni. Ṣé owó yẹn tẹ bá fi ra iṣẹ́ sí studio yìí, ṣé ẹ̀ ní mọ̀ wúlò ẹ̀ ni? Àti èyí tẹ́ ẹ ti donate, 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 donate fún wọn, èyí tẹ́ ẹ fún wọn lẹ́yìn táwọn ò mọ̀ sí láàárín ẹ̀yìn àti wọn, ó wà o. Èyí tẹ́ ẹ fún Prime Boy táwọn ò mọ̀ sí láàárín ẹ̀yìn àti Prime Boy, ó wà o. Ẹ wá wo ibi tí wọ́n wá ń gbé wa lọ báyìí, Aláàjì.
You see, and everything they are saying right now, I'm just speechless because this is the first time that I will say that I am pleased with some of us, statesmen and women, where they sat down, they looked into what the Baba Mohbad is doing, look into everything, and they started speaking to him directly, removing every sort of respect and speaking to his conscience as an individual. This is what I have always, always clamor for. These are the things that if I see these things going, that yes, everything is in good hands, everything is fine now, I'll just take my leave out of Justice for Mohbad. Because Mohbad will be proud wherever he is.
But that some people are set aside after you have made public to cry and now attempting to scam people who don't know you from far away just because of the Mohbad case. Because people truly feel for this guy and they want actions, they want information. You now feel you can now scam people. That is what I'm trying to prevent. And people who are surrounding Baba Mohbad, this is what they are fighting so hard against. We brought the people. We spoke so well, they came to this case. Now they are here, and you want to absorb their money. That means I'm a wicked person. I have to speak it correctly and rightly all time, without the fear of nobody. These are the things that I see, that I put one plus one together. And I tell myself, I know the family that I come from. I'm not loose like every individual. If I have to leave my comfort and leave everything I enjoy, and now say I'm going out there to advocate for Mohbad case. Maybe if I'm a foundation and you are paying money to me, I know I'm working and I'm making money from it, special amount of money. Maybe if you just put maybe 200 million in my account, you want me to go out there, protest, risk myself. I mean, 20 million, 50 million, you want to pay for my outing anytime I go, I don't have problems. Why not? I know that you are paying. Even if I'm doing the right thing, at least you're paying the money. All right. But you are telling me for the sake of goodwill, because I love Mohbad, and I understand very well in my head that the government, the police are against this case, and the family themselves are against this case. And you want me to go outside there looking for what? You must be joking. You must be joking in your head. Go tell Very Dark Man to go out and be doing that. I'm not interested. Go tell Very Dark Man to go out and be doing that. Do you think Very Dark Man is not sensible? Very Dark Man started Mohbad case with us. When have you ever seen Very Dark Man even go to inquest, even go to any police station, even telling them to do anything for Mohbad? You think people are stupid? People who have intelligence, they don't use their brain. Okay? Use your intelligence. Understand? And I mean, even if I don't even understand, like, it's not even going to work. It's not going to work. I will first ask myself, ask my intelligence. I will calculate what are the chances that if we do this, that we get that, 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 and that. If those chances are high enough and good enough.
Papa, do you know that? Papa, do you know that you are the Baale Afefe, Baale Lori Afefe that Baba was referring to?
You said what? Seriously? Oh my God.
Yes, Recently you are carrying, you are dressed up like a king and all of that. So you are the Baale Lori Afefe.
Oh, now I get. I've been wondering that where did you get Baale lórí afẹ́fẹ́?
Yeah, that's why I ìwọ ní baálé orí afẹ́fẹ́. That's why I wanted to explain to you. You know, if you listen to the lyric of the song, everybody got his or her own song. You know, you got your own. Olórí Ẹbí got his own. Yomi got his own. Wumi got, everybody got. You listen to the music carefully. You know, attentively.
Everybody tap, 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 tap on the screen.
You know, so you are the baálé orí afẹ́fẹ́.
Guys, tap on the screen. So Baba
So you have to wear your ring.
Mohbad is calling me Baale.
If you want to analyze baálé orí afẹ́fẹ́.
Yes, now.
So you are the one that be dressing like a baálé. So go and dress like a baálé before you analyze that music. You understand what I'm saying? You know, wear your everything, then listen to the music and start analyzing.
You must dress with your irukere. With your irukere. Ah, I don't love that you. I love that. I don't like that you enter Wumi's room.
Mr. Aloba na Baba were.
So Aloba has ordained you.
Were that man be were be were.
When is going to be your coronation? When is going to be your coronation? You know, we must celebrate your new title, Baale Ori Afefe. You will have to celebrate it. Who are your chiefs? Who are your chiefs? You must know. You want to know your chiefs.
Baálẹ̀ orí afẹ́fẹ́.
Who are your chiefs? Yeah, Baale Ori Afefe. Yeah, you get it. Now you can play the music.
Who has the music? Who has the music? Who has the music?
I don't have the music. I'm driving. I don't have the music. I'm driving. You can get some. We've done the analysis. Everybody goes our own sub, you know. Everybody, including himself. Including himself, you know. If you listen to the music carefully, you will pick your own out of it. The Baale Ori Afefe. Wow, you got it at the end of the day. You have been looking for this day.
That is a chief, an online chief. That is someone who's online dressing like a chief.
Online, no, online, Baale. You are not up to king.
Online king now, like a king, like a chief.
You are, yeah, it's like a king, but you're not up to king. So that's why I call you Baale Ori Afefe. So you are the chief of analysis. You know, you are the, only Asadi Abeke Manuko. So you are the one that said a lot. So you are the chief analyst. So you are the scientist. So everybody goes our own sub. So we are going.
Let's get the thing.
Yeah, listen to the music with video.
Well, okay, I can get it on this page now.
It's on YouTube. On YouTube. It's on YouTube. It's on YouTube.
He has opened his own YouTube.
Yeah. Ah. Yeah, so it's on YouTube, yes.
This guy just the one use us get free, but let's see how far they can go with this nonsense they are doing. Even musicians will be say rich gone, they look for public mercy. How many followers Baba get for YouTube? Just 43 followers. Who even want to follow him now? Just 43. Is it this one? This one?
Mo ti gba Jésù yìí sẹ́, ṣe bó ló bá mi ṣe.
Is that that one?
The bottom one, the one with green, the one with green, the one with green.
Or the one with green?
No. Yeah, he was wearing Ankara. He was wearing Ankara, the other one.
Ẹ bá mi bá láṣejù kò jẹ́ rójú ṣe lé ayé mi. Ẹ bá mi bẹ̀ lọ́wọ́. Introduction.
It's not even sweet. It's not even sweet. Introduction.
Sọ díẹ̀ nínú ẹ̀ kó gbẹ́nu dání. Ẹbí àbọ̀rọ̀ ní fọ́mọlúwàbí. Ẹni ọmọ yìí ní dájúdájú pé ẹ̀yin o.
Someone say let me have fun.
So that they can extract everything
That is in the iCloud that Mohbad had sent to Zomo over the years. So let's see what they get from extracting the iCloud.
Okay. Now, when it comes to, remember last time when I said that protest is not what we need right now, okay? And I said we should do some filing to the DPP and to the inquest, that from there, the outcome of whatever that comes out, then everybody will be on the same page, both Baba and Bad fans, then their eye go down open. Then now we can have one full force, either protest or whatsoever. Like, I mean, it was like, underrated. It was looked down. But today, again, we keep saying that it's about strategy. You cannot fight without strategy. That's why even president, they do have advisors. Call them president advisors. You must be able to put yourself, know what to do at what time. If you don't know what to do at what time, you will keep doing the same thing and doing the same thing and get the same answer.
Can I say this, please?
Sorry, sorry. Let me just say this one. I want to drop down, please. Let me tell you something. If there's nothing on that phone that police is with police, I won't lie to you. They won't prolong this matter like this. That I go this, go that. There's something on that phone, on which they don't want to just tell everyone that there's something on that phone. So we should just forget about the police. Police know what to do. They know the right thing, where to go on that phone to bring whatever is on that phone out.
Exactly. And if the police refused to bring it out, then we will believe that all stations has been settled for truly.
So we should just there is. Let me tell you something. It's order and above. They've already given order and above. So if you guys don't know what is really going on on this case, we just here to wasting our time.
Exactly.
You hear that there's a Agba lawyer is already contact Abuja, say they should return the case back. And you guys still argue that there's nothing, and you are narrating there's something on it. Police knows. So, and Yomi, even Yomi is not even do what Yomi supposed focus on now is just like where Yomi can't do pass himself.
Let us tap on the screen, everybody continue.
He will just try. That is the gospel truth. He will try his best. He can't do pass himself. There is a people that are on top this case that they are powerful people. That's why they can't reveal what is on that phone. You should just forget about it.
See, Papariano, this is the reason why that protest is still very important, because if they are refusing to retrieve what is on that phone, then the public plus Yomi can now use their voice and demand.
You cannot do protest for now. Like as I said, we have called for awareness. He has spoken to the CP, like I told you. Okay. So there's nothing he wants to do there right now. The next focus is to focus on other areas, meet other authorities. You have met one authority, they're not giving you what you hear. Go to the inquest. Okay, in the inquest, a private investigator can be, the owner of that phone can be subpoenaed to bring the phone. And different, there are so many parties, entertainment lawyers, so many parties who can find a purpose.
I thought they said the phone is still with the police.
Just wait, wait, please. Forget about whatever it is.
Papariano, Papariano, you know that the inquest, their lawyer is not interested.
1 minute. No, no, no.
San Shitu,
Don't worry, don't worry, please. Don't
all of them, they are not interested.
worry, don't worry. Don't worry, please. If you may go to the inquest.
Can I say this, please?
Can you please give Expander to explain this one better, please?
Go on.
Yeah, you see,
They are still treating Yomi as a witness to impersonation case.
Exactly.
Okay. Yomi petition is this Yomi petition. Adura contacted me and sent me And information how Wunmi pushed Mohbad to his death, supported with a portion of the video. Portion of the video that contains the mess that justify the message how Wunmi pushed Mohbad to his death. So I want my petition to be served. That is for this video to be investigated so that all cost, even if it takes to bribe everybody, they must show that child belongs to Mohbad. One.
Okay, Paparano, okay, sorry.
One. And secondly, Wunmi will not be touched, not arrested, not be touched.
The way to banish that, let me so sorry, before you go forward, let me just the way to banish that, if Baba truly want the truth about that paternity, there are several ways you can go about it.
Those two things.
Look at one of it is that Baba has done DNA on Mohbad to establish that is the fact he has
He has not. He has not. That is just no. That's just a copy. There's no way he will do
no, he's done it when he interviewed, when Kemi Olunloyo interviewed him that time, he asked him that have you conducted a DNA for yourself and Mohbad? He said yes, he has the result.
No, that's a No, please, no, wait, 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 please.
So let's take it. Then if it's
Let's get something. Okay.
Yeah,
We are intelligent people, and let us look at the possibility. One, there is no way he go get Mohbad sample without writing to the court and getting court order from the court. All right. And so far, he has not done that. He need court to do anything of Mohbad.
maybe he used his clothes. Maybe he used some of his clothes. You don't know. But let's leave that and
No, it's not about cloth. Cloth like how now? There's no possibility. There's no way there. He has not done it.
Okay.
They're trying to close that argument. They're trying to close the argument that he's not the father.
Yeah, okay. If I thought he has not done it, he can still do it, right?
Sure, why not?
Okay, fine. What he has to do there is for him to do that, establish that he's the biological father of Mohbad. That result is out positive. And if
But he doesn't have to do it to show that it's Mohbad dad. Legally, it's Mohbad dad. That's what is needed. He doesn't have to do that.
Yeah, but they can argue, they're trying to put a kind of irresponsible argument that he too might not be the father of Mohbad. You understand? Because there was a time the mother came out like a mad.
No, that doesn't serve as anything. Mohbad answered his name till he died. He sent Mohbad to school.
Yes.
Mi ò rán. Adégòkè tẹ ẹni ẹgbẹ́ justice fún lọ́sọ̀gbọ̀ àti ní Ọ̀ṣun State nílé rẹ̀. Wọ́n ní lọ́ọ̀yà. The lady, the girl that was killed in BRT, kò ní lọ́ọ̀yà. It is the family lawyers that we always hear. Àsìkò tí ń lè fẹ́ gba lọ́ọ̀yà fókù. You are forgetting that government is the prosecutor. Government is the prosecutor. And government stand for the dead. The government lawyer stand for the dead. That is why he's prosecuting. Ẹ lè yára yín lọ́pọlọ. You just gather yourself together without an atom of sense. No drop of sensible brain láàrin yín. You will just come and yẹn náà jáde. He keep on disgracing and embarrassing himself.
Keep on disgracing and embarrassing himself. Well, it's always good for people to be on another side. That is when you know the limit of their capacity. Andy has proven to me that is as empty as all those àwọn two three ladies tó ń kóra wọn kiri yẹn, tó ń kóra wọn kiri. That is why anywhere you see them saying anything negative or against Aloba, he will be quick to go there. He will be quick to go there. And Andy, you know I know you too well. His style at times will be, he will be thinking, "Don't go Aloba, don't do this." And he will be chatting somebody. "This is what you should say. Oh yeah, go out and say this. Oh yeah, this is what you should raise. This is what you should raise." That's you, all of you expose your foolishness. You expose your foolishness. Look, this. If you are taking a normal and a decent route, I swear to God, I would have left this justice for Mohbad for you kindly and let you handle it the way you want to handle it. But because of the way you are going and because of how you are taking it, I make a declaration to tell you that I'm more involved than ever before. I'm more committed than ever before. I am throwing everything into justice for Mohbad than ever before. So, ẹ má ṣe yọnu jù. Ẹ continue your route. If you think anybody will come and go out and negotiate, appeal, beg, persuade, or do anything to calm you down, please, I want you to die in your foolishness. I want you to die in your frustration. I want you to die in your outcast. Nobody is interested and nobody is looking at your side. All you are doing is side attraction. You know, in a show or in an event or in a serious gathering or serious movement, there will be side attraction. Okay. Let us listen to music for 2 seconds. Go, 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 go. I can't go. I can continue. I can continue. So all those charade you are doing is a side attraction. It's just for us to wọ́n ti dé. Ẹ jẹ́ wo wèrè díẹ̀. Ẹ jẹ́ wo ojú àwọn eégún díẹ̀. Ẹ jẹ́ wo díẹ̀. Ẹ̀gọ́ yóò wá sáwọn sọ ni wọ́n ní ìmí kí wọ́n àjò kó ṣàwọn àjò wájú ta bàbá mi ni. Á lọ táwọn alọ́wò wọn tó ń kọ́ ní àmì. Be doing your madness over there. You continue. I have nothing to debunk and I have nothing to, but all I can say is that all you have gathered against everybody. And you see the most worrisome aspect of it, that these people, I thought, ṣe bí àwọn ìyá yín kan, wọ́n ní èmi ni BJ ń wá sí justice, ó tún ti di Mr. Muyiwa. Àlórí yín ò pé. Mr. Muyiwa, èèyàn tó ẹ jẹ́ torí Ọlọ́run. I don't know when people start selecting your individual brothers and sisters to oneself. Èèyàn sọ pé brother mi lẹ́ni yìí, ẹni rírà kìí ṣe bẹ́ẹ̀. Ok, ń gbọ́dọ̀ ti wá, you cannot say ìwà láti mọ̀. Look, before you conclude that Muyiwa is not his brother, tell us the lineage or tell us the family or the area that Muyiwa came from. Ṣé bí ẹni kì í ṣàbúrò, ṣé bí ẹni kì í ṣàbúrò Joseph Aloba ni?
I know
If you able to establish, you should,
I know too much. I know too much. I know too much.
I mean, you should be able to tell us, ah, Muyiwa is from Igbira o, ah, Muyiwa is from Badagry o, ah, Muyiwa is from Oyo o, his mother is this, his father is this, his brother is this, is this. But you have not, you won't You foolishly and disgracefully sent someone to Ekiti to go. You go to Ekiti, ah, Baba, do you know? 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 And they confirm to you. They even explain to you. The woman said, "Ah, Rasaki. Mú ìwà ló ń jẹ́, Mr. Muyiwa ló ń jẹ́ Rasaki. Rasaki ọmọ mi ni." And you can see, look, ọmọ mi ni tí ìyá yẹn sọ yẹn, not that you for you to know that it doesn't have to be from the same mother, the same father before it becomes a brother. Ọmọ ẹ̀gbọ́n bàbá mi, brother mi ni. Ọmọ àbúrò bàbá mi, sister mi ni. That is how Yoruba does. That is how we do. That is how we do. Àbúrò daddy mi tó wá jẹ́ ọkùnrin, tó àbúrò bàbá mi tó wá jẹ́ obìnrin tó wá bímọ. You not see how they call it cousins and nephews. You not see a situation whereby someone will be closer to his cousins than his blood brother. Someone will be closer to his nephew than blood sister or blood brother. It happens. That is Yoruba for you. Ẹ dẹ̀ sọ pé mú ìwà ibi tẹ́ ti ń kó sí ìwé nìyẹn. Ibi tẹ́ ti ń ṣe look, if you cannot reconcile with reality and bring yourself back to normal, you continue to die in your holy.